Àkàrà ẹ̀ mọ̀ pọ̀.
Àtàárọ̀ tí mo ti ń gbé ní ìrẹ́ ní ara. Ó ṣe bí ọmọ pa fún ọ ni.
Kí a lọ sí báyìí.
Tí bá dé báyìí, ọmọ òwúrọ̀ mo tó ní mo bóyá lọ́fẹ̀ẹ́ wọn tán náà jẹ́.
Ọ̀rẹ́ mi, mo mọ̀ tí débi tèmi lọ. Mo ní wọ́n lọ.
Mo fẹ́ lọ ra àkàrà ni.
Àkàrà rẹ̀.
Àkàrà ya wúrọ̀ ọ̀la ṣẹlẹ̀gbẹ́ rẹ̀ wà ń lù wáyé. Àkàrà ya wúrọ̀ ọ̀la lè mí lọ́ra.
Ìyá àbèjì, ìyá àbèjì.
À ń bọ̀.
Ọ́fíìsì.
Tọ́ èmi ti débi èmi ń lọ. Sẹ́ẹ̀tà.
Àmọ̀ dúpẹ́.
Ẹ kú ọrọ̀ ajé.
Ó jàre, ẹ ṣeun. Ń bẹ̀ wá tí ń bọ̀.
Mo ní kí.
Ẹ ṣeun.
Tọ́.
Ẹ kú àbẹ̀wò. Ṣé bá má kàrà ẹ fẹ́ gbà?
Rárá, ẹ mọ́ ṣe ẹ mọ́ ṣe yọnu yóò ti jojoojúmọ́.
Ṣé bá má kàrà ẹ fi
Mo ní kí ni ajé ò wá o.
Ọ̀rẹ́ mi, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó mọ̀ fẹsẹ̀ méjèèjì tìrò. Bákàrà wọn ò dùn.
Àkàrà mi ò ní dùn mọ́, ẹsẹ̀ ń dín ni. Ó ti lógún ọdún tí mo ti ń dín kàrà yìí.
Àkàrà yìí dùn tó.
Ọ̀rẹ́ mi, ó dùn. Èyí tó dìde tó lóun wá kí mi kọ́ wá kí mi o. Bẹ́ẹ̀ ọ wá fi mú fún ilẹ̀ ni bọ́yẹ́ wà mí ti pọ̀, owó lọ́wọ́ á sì.
Abọ́tọ̀ mọ́ mi rẹ lọ, bóyá lè bọ̀ rí nǹkan ṣe sí i.
Ìyá mi lè mọ̀ ṣe mí.
Mi níyà rẹ̀ ló ṣe ọ́, àmọ́ tá a bá fọ̀rọ̀ lọ àwọn àgbà, bóyá lè bá rí nǹkan ṣe sí i. Torí àkàrà yìí dùn tó.
Ọ̀rẹ́ mi, ọmọ níyà mi ní ṣe mí.
Rárá o, níyà rẹ̀ ní ṣe ọ́ o.
Ẹ ta ara kó ẹ ta ara kó mi èmi ti pẹ́. Ẹ jọ ọlọ́kẹ́ méjì. Ẹ dákun, ẹ fún mi lákàrà. Ìjà alákàrà ìwé tèmi lè. Ẹ ti alákàrà ìwé yóò gbọ́ lórí gbọ́dọ̀ ni. Ẹ wẹ́ fẹ́ mi lákàrà, ẹ fẹ́ mi lákàrà tèmi jẹrẹ. Àtàwọn gbogbo wọn bá mi bíbí ni ọlọ́kẹ́ méjì lẹ́bẹ̀ẹ́ mi mú o.
Mo ti gbọ́ gbogbo yín ní ìdáná.
Ẹ wẹ́ dá mi lóde rẹ̀ à. Ìjà alákàrà ìwà dá. Ẹ ṣe sùúrù. Àgbẹ̀kọ̀ wọn bá mi bíbí ní ẹ̀sìn ṣe. Ẹ wẹ́ dá mi lóde. Gbogbo yín lẹ́rìí bò. Ẹ dé mi lọ, ẹ dé mi lákàrà lọ. Lọ́fẹ̀ẹ́ bò.
Ẹ ṣoríire.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, àmì o, ìyá mi, ẹ kúṣẹ́ o. Fún mi lákà. Fún mi lákà. Fún mi lákà.
Gbogbo gbà náà mo wá bí àgbàkà ni sáyé rẹ̀ ni mo wà ní ọ̀rọ̀ rẹ̀ tí wàá sún mi o, èyí tí a rí gan.
Fún mi lákà.
Èmi ọmọ kọ́ tán pẹ̀lú wèrè ọmọ ìsọ́ra rẹ o, bá àkọ́ tí wá bí lánàá náà nù ọ̀fàkàrà tọrọ èyí nìsín lójúmọ́ ní wà sáyé rẹ̀ ni mo wà ní.
Àná fún mi lákà.
Bọ́ọ̀bà ìwọ lọ́mọ ó tún mọ́ ní mi lára o, sáyé rẹ̀ ni mo wá, sáyé rẹ̀ ni mo wá. Ọmọ wa gbogbo ìgbà, gbogbo ìgbà náà mo wá, èmi nìkan ní dákàrà ni mọ́ ní mi lára.
Ah, wúrọ̀ ọlọ́ alákàrà, Ọlọ́run bá mi Èdùmàrè yóò jẹ́ ó dáa fún ọ. Àkàrà rí wọ́n á rán kí n máa mú sí tó kù.
Baálé mi o.
Lára mi.
Ẹ kú jókòó. Ó ní gbómi wá tẹ́ fi sí hàn.
Ah, òun yóò dáa fún ọ. Ọyún.
Baálé mi, àkàlẹ̀ tún jẹ ni. Oúnjẹ tí mo gbé kalẹ̀ ẹ̀fọ́ kan.
Fi gbogbo èyí ń lẹ̀ náà. Ah, orí àkàrà tí mo gbé wáyé tí mò ń jẹ yìí. Ọlọ́jọ́ mọ̀ dáa fún wúrọ̀ ọ̀la alákà.
Wúrà lálákà. Wúrà lálákà.
Wo tí ẹ kọ́kọ́ ṣe kínní kan náà, bá ń gbóúnjẹ sínú ilé.
Ẹ jẹ́ agbọ́rọ̀ kí n bá yín gbóúnjẹ kalẹ̀ sínú ilé. Mo dá lálànà ẹ fi ṣòfò, tòní náà ẹ tún fi ṣòfò. Ṣé bí wúrà ọlá yóò ṣe dá lé mi rú lélẹ̀? Ọlọ́run ò ní gbà fún elédùn ò ní jó dá lé mi rú. Ilé tí àtọ̀nà tẹ̀ ní ó dàrú. Kí ló dé gan-an?
Ẹ wá gbà mí.
Kí n wá gbà yín.
Ọmọ sẹ̀mi ò torí ẹ̀ bọ́gbó. Ṣé o fẹ́ kó kú dànù ni?
Ó dáná. Ìyá alákàrà gbélé gbọ́.
Èyí obìnrin ẹ tún dé obìnrin. Ẹ dákun, kí la gbé kí lẹ jù? Ọmọ sẹ̀mi ò torí ẹ̀ bọ́gbó torí pé akànjàkà lásán a ní pé àkádùn. Wo ìwọ ni o tó wà rẹ ṣe o, jẹ́ ó dùn bẹ̀, jẹ́ ó dùn ọbẹ̀ torí àkà wúrà ọ̀la ẹ̀ ń kò láfiwé. Ọgbọ́n ó bá dọ̀ láyé mọ̀ jẹ́ ó ṣe wá dogun pé a fẹ́ gbọ́kọ ẹni àgbọ́kọ ẹni. Wo ẹ tún ti gbèsè obìnrin dénú, òjòwúbìnrin òrílé ọkọ gbé, ẹjọ́ wẹ́wẹ́ wọ́n fi ń yọ ọkọ lẹ́nu, ó jowú jowú kò jọ kó gbádùn.
Mo jí alákàrà, mo jí alákàrà onígbèsè bóde bóde. Ìyálàwà lè bo ọtí sọ́ńdọ̀ Kan nígbà mọ́ onígbèsè fún lówó mi.
Ẹ bó fi ń ṣẹ̀sìn kì í ṣe mi náà ṣe é rí àkàrà àti jàrún àdílé àdílé mòde wọn bẹ ẹnu ilé ẹran mọ̀ ń dà fún wọn ọ̀tá ni nígbà tí sáwọ́ oúnjẹ lánàá ọjọ́ mẹ́ta ń wà kó wọn fún ẹ mọ́ bínú.
Gbogbo ará àdúgbò, ẹ gbà mí o. Mo jẹ́ alákàrà ti fẹ́ sọ mí di onígbèsè. Mo jẹ́ alákàrà wọlé ọkọ mi. Gbogbo ará àdúgbò, ẹ gbà mí o. Mo jẹ́ alákàrà ti sọ mí di onígbèsè o.
Orí mi o, ẹ̀sìn ìpọ̀, kí ló dé, kí ni mo ṣe? Mo dé kàrà tèmi ń ọ̀tà ẹ tí ń dín lókè ọjà ọ̀tà tán wọ́n tó ń lura wọn. Ìwà rẹ̀ ni wàrà tèmi, kí ni mo ṣe, kí ni mo ṣe? Bẹ́ẹ̀ n ò sì lè dẹ̀yìn ìrù mọ́ nbà ní wọgbó lọ.
Arábìnrin, ǹlẹ́ o, o ǹdẹ́lẹ̀ ǹdẹ́lẹ̀ òní ló kún ẹjọ́. Sórí nǹkan táwọn òòṣà tèmi tí wọ́n ń jí ó yé mi ni pé ọ̀rọ̀ rẹ kò gbẹ́bọ, bẹ́ẹ̀ ni ò gbé tutù. Wọ́n ní gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ayé rẹ pátápátá, wọ́n ní ìyá rẹ gan-an ni ó wọ̀nà àbáyọ sí.
Àti ìyá mi ní ṣe mí lọ́dà wàhálà sí mi lágbàdá.
Kí ni màá sẹ̀yìn ọmọ ìtẹ́ ìfarabalẹ̀ gbọ́rọ̀ báyìí? Ọtí ìjẹ́lẹ̀ẹ́dẹ́ ọ̀pá ẹ̀dẹ́ ọ̀hún ti ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́. Èmi ọ̀pẹ́ ìyá rẹ ní í ṣe ọ́ o. Èmi ò wí bẹ́ẹ̀ tí n ò wí mọ̀ pé mo wí o. N tí mò ń gbìyànjú àti sọ fún ọ ni pé ìyá rẹ gangan tó bí ọ yóò rọ́nà àbáyọ sí ìdààmú tí ń bẹnu ayé rẹ. Wá tẹ̀mọ́ létí o, kó ní gbogbo ọ̀nà àbáyọ tí ó bá bọ́ wa ní ti rere ni o, kó mọ̀ wá lọ́nà àbúrú o, torí bá lọ bá lọ báyìí àbọ̀ ń padà bọ̀ o. Àmẹ́mi ò pé ìyá rẹ ní í ṣe ọ́ o, torí tí wọ́n bá wí mọ̀ pé mo wí o. Bẹ́ẹ̀ ni, àmọ́ ó lè rọ́nà àbáyọ sí ti ń ṣe ọ́.
Ìyá mi ni ó wọ̀ náà àbáyọ sọ̀rọ̀ mi, kó sì wá ní kó mọ̀ wá ní búburú. Ó wá jẹ́ pé ẹ tún rán mi padà sọ́dọ̀ ìyá mi, ẹlẹ́dàá mi, ìyá mi. Ó dá o.
Àìdúpẹ́ ara ẹni ọ̀kàrẹ̀.
Ẹ ṣé o.
Lẹ́ o.
Ẹ ṣé o.
Lẹ́ o.
Ẹ ṣé o.
Àbí àrí nǹkan, kí ni mo ń sẹ̀yìn ọmọ ìbáyìí tẹ́ ìfarabalẹ̀? Àbí bẹ́ẹ̀ iṣẹ́ táwọn ọ̀rúnmọlẹ̀ tèmi ọ̀bá sì rán mi wò ní í jẹ́. Ngbọ́n níyà rẹ lọ́nà àbáyọ rẹ, ṣé kí n wá ní ọmọ kí n máa parọ́ fún ọ ni?
Ìyá mi, ẹ mọ̀ ń wò mí ràn, omi gbèsè mọ̀ ń gbé mi lọ. Bí mo ṣe jẹ́lé polówó bẹ́ẹ̀ làwọn ẹlẹ́wà ń fà mí lásọ ìyá. Ìyá mi, ẹ ṣàánú mi, ẹ gbà mí, gbà mí. Bí bá dín kàrà bí láàárọ̀, bí mo dín lálẹ́, ẹran ni wọ́n dà fún èèyàn bá ń jẹ́ bọ̀. Gbèsè ti ṣẹ́ ẹ, mọ̀ jẹ́ ń wọgbó lọ ìyá mi, àbí kí n lọ para mi torí gbèsè ni. Ẹ mọ̀ wò mí ràn.
Mojísọ́lá ọmọ Bóníkẹ́.
Ó ìyá mi.
Ìwọ náà kọ́ ni. Ṣé pé o tún lè padà wánú ilé yìí? O lè fẹsẹ̀ tẹ ọ̀dọ̀ tèmi. Èmi tí wọ́n ti sọ lóko láàrin ìgboro, tí wọ́n náà wàá ta kété sí mi bí ilé ìwèrè. Ó mà ṣe o. Ajá rẹ̀ wá forí kó mi, ọmọ náà lé olówó ẹ̀. Aṣọ lè dọ́dọ̀ mi.
Ìyá mi, nísìn nísìn báyìí mo fẹ́ kẹ́ ẹ mọ wá sísọ mi láàárọ̀, kẹ́ ẹ mọ wá lálẹ́, kódà kájọ mọ lọlé, kájọ mọ bọ̀ ni. Ẹ̀yin ìyá mi, ìkú ní ìyá mi, ìyá mi, ẹ gbogbo ẹ wò, mo fẹ́ mọ ní.
Mojísọ́lá ọmọ Bóníkẹ́. Ẹbí wà náà rè. Sórí ìní sọ wípé mi kọ́ ni mo bí ọmọ tó rà nílé ọmọ burúkú fẹ́kùn pa. Sórí gbogbo àwọn tẹ́jọ mú sọ̀pọ̀ òun o, gbogbo ohun tó ló ń ṣẹlẹ̀ yìí ó kéré. Gbogbo wọn gbà. Ó kó gbèsè, ó ti yọ kúrò ńbẹ̀. Àwọn tó ní ti ní, àwọn tó ń gbé ti gbé báwọn. Ó ti ṣípá báyìí, ó sì ti di dandan kí n gbé ọ. Ó ti sádọgba ọgbà, ó sì gbà ọ.
Muso, muso, muso.
Ọ ní ìwọ o.
Àwa tí mo yè wálé o. Àwa yìí ṣe, àwa yìí ṣàròyé màmá jẹ́ àwa tí mo yè wálé. Musa Musa. Musa. Musa Musa. Musa. Ìwà òjogún ológun. Ó tọ́ sí ọ ní ìwà òjogún ológun. Ó tọ́ sí ọ ní ìwà òjogún ológun. Ó tọ́ sí ọ ní ìwà òjogún ológun. Ó tọ́ sí ọ.
Yóò mọ̀ dáa fún yín. Àṣẹ. Ẹ mọ̀ mọ̀ ṣe. Àṣẹ. Orí yóò ní burú o. Àṣẹ. Ìṣẹ̀dá yóò ní sùn lágbára. Àṣẹ. Ọ̀tọ̀ ni tí mo rò, mo kàn ní fọgbọ́n jẹ́wé ìwẹ́rẹ́ lọ́dọ̀ kábíyèsí. Tó bá sì yá kí n wá fọjọ́ sí i. Yíyún ni ò jẹ́ ń po nílùú. Èmi ò wá mọ̀ pé ti múra dèmí. Bẹ́ẹ̀ bá mi ṣe yóò yẹ mí. Yóò wá yẹ yín náà. Kò sì ní yẹ ẹ lẹ̀. Ẹ wá wò mí wò. Ẹ wá jẹ. Ẹ mu. Ẹ sì tún dìre lé.
Ẹ káre ẹ̀yin àrò mẹ́ta, mo dé o. Mojí tó ti sá lọ tẹ́lẹ̀ tó jìnnà sí mi, ó bó ńléńlé, ó forí kómi ajá, ọwọ́ amọ̀nà lé. Ó ti wá gbà báyìí láti ṣe ohun mo fẹ́, òun ni mo mú wá. Ẹ bá mi gbà kó má jẹ́ pé èrò èmi nìkan ni wọ́n dàrú lágbára ni mo fi pe ẹ̀yin ẹgbà mẹ́ta tó kù.
Ṣe bá ti wí fún ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan mọ́mọ́ wa tó dá wa lóhùn. Ẹ wọ́n ní tẹ́lẹ̀dì ò bá sílé, wọ́n ní ọmọ ní jogún ẹbu. Ó ti wá dá báyìí, ó ti sá ti ọgbà wa wá, ó di dandan kó gbà ó gbà á. Àbí.
Ó ti dà, ó dà bẹ́ẹ̀. Gúlégúlé wúrọ̀ lápọ̀, gúlégúlé rẹ̀ pọ̀. Ìgbà tó ti wá mú Mojí wá báyìí, a jẹ́ pé wúrọ̀ ọ̀la lẹ́ran tá a lò fún un.
Tá a bá daṣọ fọ́lẹ̀, à á paláró ni, ó dọ́ máa gbà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ̀yin ẹlẹ́yẹ, ẹ̀yin abojúwìn abẹsẹ̀ wìn. Ẹ ń rìnrìn àsìkò lẹ́sẹ̀. Ẹ ìkan ewúrọ̀ ọ̀la ó ti bẹ̀rẹ̀ sí wálẹ̀. Ọmọ mi bẹ̀rẹ̀ sí gòkè.
Àṣẹ.
Gbogbo nǹkan tí wúrọ̀ ọ̀la gbọ́kànlé ó ti bẹ̀rẹ̀ sí bàjẹ́.
Àṣẹ. Àṣẹ ẹyẹ, àṣẹ wo, àṣẹ òṣòro máa.
Bàbá mi o. Bàbá mi.
Òtúndé.
Bàbá mi, mo ti dé.
Ẹ sọba.
Bàbá mi, iná rú o.
Kí ló ṣẹlẹ̀?
Ìtòrò so mi.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ bàbá mi, ìyá alákà tẹ rán mi sí. Mo dọ́dọ̀ ìyá alákà. Mo ní bàbá mi o, wọ́n ní kẹ́ bá wọn dín àkàrà ní ọ̀run lónìí páwọn fẹ́ fi pàpàdé. Pátí ìyá alákà ó sọ, ìyá alákà ní gbogbo àkàrà tóun bá dín ní ọ̀run lónìí o, òun fi ṣe sàrà ni, báwọn ò dé kára fún ẹnì kankan. Mo ní bàbá mi balógun ló mọ̀ràn mi. Ó ní nígbà tó á jẹ́ balógun ńkọ́.
Ojú oorun lọ ti bá ní.
Bàbá mi kì í má tẹ̀ ojú rẹ̀ kàǹtàkàǹtà méjèèjì báyìí ló dàlẹ̀.
A sì pé àwàdà ní ń bọ̀ ṣe. Ìyá tó bí yàrá ìyá rẹ̀ ò tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni nígbà tí ì ṣe pé ó fẹ́ máa rè dín kàrà lájùlé ọ̀run. Kí ni kó bá ń dín kàrà mo fẹ́ lò kó ní ẹyọ òun ṣe sàrà. Sàrà òkú ìyá rẹ̀ àbí tí bàbá rẹ̀ ní ọ́fíìsì.
Ó yè mí náà lẹ́nu.
Máa rè ṣe nǹkan tó ń ṣe oje. Mò ń bọ̀.
Ẹ má pẹ́ bàbá.
Ẹ má pẹ́ oje. Nígbà tí ọ̀wọ́ wèrè.
Tí bá sọdẹ lógún ọdún, tí bá sọdẹ lọ́gbọ̀n oṣù, tí bá pawọ́ ẹ̀wé ọ̀dẹ sálẹ̀ mi wọ́n ṣe.
Ogun ni mi ò máa fi bòjìjì oṣù. Mo dé pẹrẹ ewé bọ́, mo dé kùtù bí ojú òwúrọ̀, mo dé wàrà wéré bí èjì yẹn lẹ́ta.
Mo kéjà alábí ẹni kọfà, mo kọ́ gèdè bí ẹni sàṣẹyìn. Ẹ bá fetí dèmi ẹ mú yè èdèrà yín bẹ bẹ́tì inú lejò ń lò. Ẹjọ́ ẹ bá ní káwọn lẹ́jọ́ ọmọ onílẹ̀ ní ọjà rẹ̀ àlàní òfókò ọ̀lẹ́.
Ẹgbẹ́ ọdẹ abẹ́ ẹgbẹ́ ọdẹ.
Àgbèrè ọdẹ.
Àgbèrè ọdẹ. Bàbá ṣe báyìí di ara, bàbá
ṣe báyìí àdùn. Bàbá ṣe báyìí àdùn. Bàbá ṣe báyìí àdùn. Bàbá ṣe báyìí
Bàbá ṣe báyìí àdùn. Bàbá ṣe báyìí àdùn. Bàbá ṣe báyìí àdùn. Bàbá ṣe báyìí àdùn. Bàbá ṣe báyìí àdùn.
Mo kí gbogbo ọmọdé pátápátá o.
Ẹ àní síta.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ dákun, ẹ má bínú pé mo pẹ́. Bàbá mi rán mi sí yín o.
Ọmọ bàbá wo lọ ẹ dákun mọ́ fún wa ní gbódìdí san já mọ́ bí à ń lọ Ọ̀yọ́ gbọ́dọ̀ pasaná.
Bàbá mi Olúọdẹ wọ́n rán mi lọ sọ́dọ̀ ìyá wa Wúrọ̀ọlá pé lọ gbé àkàtà fi ṣèpàdé.
Bẹ́ẹ̀ ni abẹ lákàrà àkànwá dà nítorí Elédùà.
Owó sọmọ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀dẹ́ ni tó sọ tẹnu ẹ̀ ó wó tòwótò rẹ̀.
Ìgbà tí mo dọ́dọ̀ ìyá wa Wúrọ̀ọlá, ìyá wa Wúrọ̀ọlá jẹ́ ó yé mi wípé òní tí ń sọjọ́ Àbámẹ́ta àwọn ìdáná àkà. Bẹ́ẹ̀ ni ìyún ni wọ́n á dé fá fún yín pé bó ṣe wáyé o gbẹrẹ fún ìrò pé ẹnu owó kan po gbẹrẹ fún làá fẹ́ẹ́ ṣèpàdé tòun gbẹrẹ fún ni.
Ẹ̀yin nǹkan mọ̀dẹ́, ẹ dákun, ẹ má bínú. Èmi ò rò pé bàbá ó ti wá ọ̀nà Àbújá sí ọ̀rọ̀ àkàyí ni. Ẹ̀gbọ́n mi díkà lọ́jọ́ Àbámẹ́ta. N bá ti bùn yín gbóyin mọ̀ pé ẹ̀yin ọmọ yín náà mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ̀yin èèyàn mi, ọmọ bàbá Olúọdẹ, ṣé gbẹrẹ fún láwàá ṣe ìpàdé ní ni?
Ẹgbẹ́nu rẹ dákẹ́ òjé, ìwọ pẹ̀lú ta lẹ́jọ́ ṣèpàdé gbẹrẹ fún. Ẹ dákun, èmi níbí lọ.
Ó dá ẹ wọ́n bá rí bẹ́ẹ̀ ògùn ọ̀gbẹ́ yín.
Ó kó wèrè wọn ní bíà ó kó lọ sí wo.
Àbí ọ̀dà kò sẹ́ni tí ò ní bínú.
Yàlákà. Yàlákà. Yá rẹ̀ dà. Ń bọ́ lọ. Yóò rìnrìn àjò. Olórí bu alákà yóò rìnrìn àjò. Ìyá rẹ̀ dojú tì mí. Mo ní ọba ń ṣe àkà. Mo fẹ́ lu àkà láàrin àwọn ẹgbẹ́, ó sì dojú tì mí. N ó dojú tì ìyá rẹ̀. Ayé ọgbọ́ ọ̀run ó sì mọ̀. Wo bí ìyá rẹ̀ bá dé, kó wí fún un pé mi Balógun mo wálé o. Pé gbogbo àdánwò tó bá dé bá èmi Balógun ni mo kó bá.
Ah, bàbá, ẹ dákun, ẹ má bínú, mo fẹ́ lé dùn àbẹ̀yìn. Ẹ dákun, ìyá mi ò mọ̀ mọ́.
Kò mọ̀ọ́mọ̀ dojú tì mí, èmi náà ní mọ̀ọ́mọ̀ tí wọ́n ìbáyé rẹ̀ jẹ́. Eré ibú àkàrà tí ń dín kiri, àkàrà tí ó dùn, àkàrà tí ó dùn, nítorí pé àrí alákà tí ó dín mi táwa ń rà kàrà ọ̀dọ́ tiẹ̀, mo wá ní ọdí ká fún mi. Ìgbà yẹn lọ́wọ́ lọ́wọ́ ọ̀ráyè ẹ ní rójú ráyè sílé ayé yín. Bínú bá bí mi, mo lè fi ọ́ pàrokò aburú de.
Ẹ dákun, ẹ má bínú.
Bí ọ̀dà tó sẹ́nu bẹ́nu àṣà yìí.
Ọtọ ẹ dákun, ẹ kúkú nífẹ̀ẹ́ mi lẹ ṣe ń wá bí ọba sì wọ̀ ibòmí wà o tí wọ́n ti tàkàrà o bí akẹ́rẹ́ bẹ̀ epo àgbà kí n tó fàkà sórí iná.
À ń lọ kó níjà.
Ayẹyẹ yìí
ẹ lọ bí sí òjò wa ní ọ̀dọ́ wa náà.
Ẹni tí mo rí ni.
Kí lẹ rí?
Ẹ jẹrẹ.
Ẹ̀yin abiyamọ ayé, ẹ gbà mí o, ẹ máa wò mí níran. Àkàrà díndín níṣẹ́ orí fi rán mi, ẹ dákun ẹ gbà mí kalẹ̀ o, ìkúnlẹ̀ abiyamọ.
Ìyá Ọ̀ṣun, ìyá wa, ìyá wa, ìyá wa, ẹ gbà mí, àbúrò mi nìyá wa.
Kí ló ṣe?
Àkàrà ló jẹ, àkàrà ni ìyá mi, àkàrà ni. Ẹ dákun, ẹ bá ń jí kó gbúdọ̀ kú ìyá wa. Yé yé, ìyàwó, ẹ dákun.
Arákùnrin.
Ìyá wa.
Ó sì lọ́mọ yóò gbọ́dọ̀ kú.
Kó gbúdọ̀ kú ìyá wa, òun nìkan ló kú fún mi lábúrò ìyá wa.
Eléyìí ti kú.
Ìyá wa, ẹ bá ń jí.
Ṣé wọ́n sọ fún ọ pé mo lóògùn jíkùjíkù lé? Dá lóhùn, tó bá yẹ pé kẹ̀tì kú nísìn, ọ̀nà àbáyọ wà mọ́mọ́ tí mo lè wọlé, tí mo lè mú jáde, tí wọ́n lò fún, tí ó sì sìn já ayé padà. Àmọ́ eléyìí ti kú, ẹlẹ́ran ti tú.
Ajé o, ajé o délẹ̀, ajé o, ajé o, ajé o, ikú dòrò, ikú mú ajé o mi lọ.
Rọra o.
Ajíhùn Ajíhùn délé.
Lọ́ba tán.
Ikú dóró.
Ǹlẹ́ o.
Ikú mú Ajíhùn mi lọ.
Àbẹ́ àrí nǹkan àṣekẹ́ni sì wí ń gbèyàn kú kalẹ̀ tó mórin sọ ẹnu amúnisì wí. Àmì Elédùà, kí ni ń ṣẹlẹ̀ ní ìlú yìí báyìí? Òkú rí ọmọdé ńlé, òkú àgbà lóko, kí ni ń ṣẹlẹ̀ báyìí tí gbogbo ẹ̀ ò tiẹ̀ wá lójútùú báyìí, tó ẹ pé rúdurùdu kèrúdò kí gbogbo nǹkan sá máa jálù lóríṣiríṣi? Elédùà mọ̀sánú wa ní ìlú yìí, wọ́n mọ̀ jẹ́ gbogbo owó kú tán tí gbogbo wọn wá ń kú pípípí bíi náà fìtílà báyìí. Àìlásọ ọlọ́run pàkà tóun àpérò fọmọ eriwo.
Àkàrí sáré tún yàtọ̀. Àní yóò mọ dáa fún ọ ní gbogbo ìgbà ní wúrọ̀ ọ̀la. Ọ̀jẹ̀ máa mà lára rárá ń gbà kankan. Ìmẹ́kùn gbára gidi lẹ́rù oògùn nù. Bóyá torí pé ó ti pẹ́ kí n tó jẹun ni, ó ti fẹ́ gbòdì. Irọ́ padà sáàyè rẹ̀. Ẹ jọ omi. Omi o.
Kí ló dé?
Ah. Ah.
Kí ló dé? Kí ló ṣe? Baálé mi, baálé mi, Ìṣọ̀lá, Ìṣọ̀lá. Ará àdúgbò, ẹ gbà mí o. Ẹ bá ń wò ó, ẹ bá ń wò ó. Ìṣọ̀lá, Ìṣọ̀lá,
Ìṣọ̀lá, Ìṣọ̀lá, Ìṣọ̀lá,
Ìṣọ̀lá, Ìṣọ̀lá, Ìṣọ̀lá, Ìṣọ̀lá, Ìṣọ̀lá.
Kí ló dé? Ẹdúró, ẹdúró bọ́. Kí ló pẹ̀? Ẹ ṣe sùúrù. Ẹ ṣe ilé àpariwo lọ́mọ lórí. Ẹ dákun, bàbá nǹkan.
Ìbálẹ̀ mi lóko látọ̀rọ̀ ni àtọ̀rọ̀ wọn ti lóko.
Ẹ máa gbélé ẹ̀dẹ̀ yín.
Bàbá yìí máa wojú ẹ̀.
Ẹ gbọ́dọ̀ pariwo, mọ̀ ń bọ̀ ńlọrọ̀
Nítorí tó ti sọ̀rọ̀ nìyí. Ẹ dákun ní mi lókè.
Ẹ ṣókò sí tí ó ṣe. Ẹ máa gbé èso jáde.
Ẹ máa gbé bàbá ó ti sọ̀rọ̀.
Ẹ máa gbé èso máa pọ̀rọ̀pọ̀ àfún yín.
Bàbá bá ti sọ̀rọ̀.
Wọ́n bá yín nì. Ọjà ẹ má sọkún tálẹ́, ẹ má sọkún.
Akán bẹ́pọ̀ rẹ́kọ̀ yìí.
Bàbá náà ni.
Ìyàwó lánìí. Ọmọ tí ń gbé lọ́hùn ti kú.
Ah, bàbá, ẹ ti sọ fún wọn pé ẹ ń bọ̀.
Tó yẹ kí n sọnù sáwù láàfin gbàdá lọ́wọ́ àgbẹ̀.
Kárí olè bàbá.
Tí wọ́n pè lágbàlagbà lọ. Tí n bá jí ó yé wọn pé ọmọ ti kú, ó pín náà wọ̀nyí. Wọ́n sòkú ẹ̀ lẹ́wọ̀n ọ̀hún. Ọ̀nà òde ọ̀dá, òde ọ̀dá.
Ìyálóde wúrà ọ̀la. Ògbólógbòó àjẹ́. Èmi ò mọ̀ wípé kọ́ọ̀bá máa pààyàn ló ṣe joyè ìyálóde o. Èmi ò sì mọ̀ wípé kọ́ọ̀bá máa pààyàn ló ṣe gbígbà àkàrà títa. A pè ọ́, a fi nǹkan kékeré dán ọ lẹ́nu wò. A ní pé kó o dín àkàrà fún gbogbo ìlú nínú ọdún ẹ̀là, ó sì dín àkàrà, àwọn aráàlú jàkàrà, wọ́n sì bẹ̀rẹ̀ sí í kúkú ọ̀wọ̀wọ̀.
Kábíyèsí, n ò mọ nǹkan kan gbogbo tẹ́ sọ kalẹ̀ yìí o, àti pé gan pàápàá mo mọ̀ tí ń dákàrà kó tó di pé fi mí joyè ìyálóde.
Àìmọye ìdílé ló jẹ àkàrà tó jẹ́ pé tọkọ-tìyàwó àtọmọ tí wọ́n bá bẹ̀ lọ. Obìnrin kú, àwọn ọkùnrin kú, àwọn ọmọdé ń kú, àwọn àgbàlagbà ń kú lórí àkàrà rẹ̀ tí wọ́n jẹ. Èmi ò tiẹ̀ kọ́kọ́ mọ̀ lọ́rùn o, ẹ̀yin olóyè. Àfìgbà tí gbogbo ìlú bẹ̀rẹ̀ sí í rọ́ wá, wọ́n tiẹ̀ láwọn sùn ààfin ni tá a bá gbégbèsè pé ìyálòde wúrà ọ̀la làwọn mọ̀ jàkàrà rẹ̀ ní gbogbo ìlú bá ń kú o. Ìdí náà tí mo fi ránṣẹ́ sí pé kó wá, n ò sì ránṣẹ́ sí lásán. Àti ìmọ̀ tá a ṣe lórí ọ̀rọ̀ rẹ̀, Ṣùgbọ́n láti òní lọ, mo rọ̀ ọ́ lóyè ìyálóde, ẹgbẹ́ ìlẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀.
Oyè ìdílé bàbá mi ni kábíyèsí.
Tá ń bàbá rẹ̀ lẹ́yìn.
Ẹ má gbàlẹ̀kẹ̀ lọ́rùn mi, ìyá lọ́jọ́ tí ń wò.
Orí mi, orí mi àpèrè. Ẹ̀dá mi o, ẹ̀dá mi àtàtà. Orí mi, orí mi ò sì gba iná. Elédùmarè dákun máa wò mí níran. Orí mi o, orí mi àtàtà.
Ni wọ́n pè àṣìṣe sí.
Ìwọ náà. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Ẹ máa rọra kábíyèsí.
Ẹ̀yin olóyè.
Kábíyèsí.
Ó ti ṣẹlẹ̀ o. Òun ni mo ṣe ránṣẹ́ pè yín. Ohun tó ṣẹlẹ̀ náà ni mo fẹ́ sọ fún yín. Ẹ mọ̀ wípé nígbà tá a fẹ́ ṣọdún ẹ̀là, a ní kí ìyálóde Wúràọlá, a ní kó dín kàrà tí gbogbo ìlú ó jẹ. Ó dín àkàrà ìlú òótọ́, àwọn ará ìlú jẹ, gbogbo wọn bẹ̀rẹ̀ sí kúkú ọ̀wọ̀wọ̀.
Láfi fi inú túbú ké jẹ́ jìyà ẹ̀jẹ̀.
Òun ni mo ṣe fi sínú túbú wípé kó wà ńbẹ̀ náà ká fi ṣèwádìí ní tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ní báyìí, ìyàlẹ́nu ló jẹ́ o. Àwọn ẹ̀ṣọ́ ló wá sọ fún mi, wọ́n ní ìyálóde ó ti tẹrí gbaṣọ.
Lóòótọ́ àbírí?
Ìwo ni ha, ìwo lóòótọ́ àbírí? Èmi odidi ọba àlù, mò ń túfọ̀ èèyàn fún yín, ẹ tún béèrè wípé lóòótọ́ àbírí. Ìyálóde ti tẹrí gbaṣọ. Iye ẹ̀ṣẹ̀ ntí ìyálóde ṣe òun ló jẹ o. Ẹnìkan ò ní gbàlùbọ́sà láéláé kó ká kòkó. Ẹni bá ṣebi ó di dandan kó rí bi, ẹni bá ṣèkà ó di dandan kó rí kà. Lóòótọ́ ni Yorùbá ń pé àtòore àtìkà ọ̀kan ò gbé. Lóòótọ́ ni ọ̀kan kan ò gbé. Ẹ dúró náà o, ṣé àwọn aráàlú ò ní sọ wípé àbí mi ni mo wà nídìí ikú ìyálóde? Rárá, wọn tí ẹ lè sọ ọ́. Ìyà ẹ̀ṣẹ̀ ìyálóde ń tó ṣe òun ló jẹ. Ọ̀tún.
Kábíyèsí o.
Ìyálójà.
Kábíyèsí.
Ẹ wá lọ sí agboolé àwọn ìyálóde Wúràọlá. Ẹ rèé sọ fún wọn bẹ́ẹ̀ wípé ìyálóde Wúràọlá ti tẹ́rí gbaṣọ. Ó mà ṣe o. Kò sí béèyàn ṣe hùwà ìkà tí ò ní kẹsàn-án rẹ̀. Àkótókó ẹ lọ́nà. Lukosi.
Bàbá.
Bá mi inú mi ọ̀rọ̀.
Kábíyèsí o.
Àbólóyè ọ̀tún. Ìyálọ́jà. Ẹ bá ti wá wọlé.
Ẹ má ṣe yọnu.
Àyẹ̀kẹ́ ni mo rántí wà lórí ẹbí. Kò sì ní pẹ́ dé. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí n ò lè dá ṣe. Àwọn ni wọ́n lè nà ń bẹ̀rẹ̀ sọ tí ń bẹ̀ ń bẹ̀.
Àádùn dé ọ. Ó ti yọ àbá tó ti kò ní pẹ́ dé. Ẹ̀yìn ayé náà ni ọba wa. Ọ̀tán.
Àkórí àkórí.
Ọjà kù. Máa rọra.
Olóyè ọ̀tún, ìyálọ́jà, ẹ má bínú. Ẹ wò lórí ọ̀rọ̀ ìyálóde tí wọ́n mú sí túbú yìí, òun náà ni à ń ṣàṣàrò lọ́wọ́ nílé lókè lọ́hùn. Ẹ wò, àbá ti lọ bá kábíyèsí o. Ẹ wò, kó mọ nǹkan kan pọ̀ ọ̀rọ̀ yìí, kó sọ́sẹ̀ mọ́ dín àkàrà táwọn èèyàn ń jẹ. Eléyìí tó ṣẹlẹ̀ Elédùmarè ló yé o.
Ìyá mi ò mọ nǹkan kan.
Bàbá wa, ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó ti kọjá bí ẹ fi sí o.
Ìyálọ́jà jẹ́ ń gbà ké lọ́wọ́ rẹ̀ fi gégi. Olórí ẹbí, sùúrù lẹ́ ṣe. Ẹ wo ọba mi òkè, ọba tó ní á ló ṣe á bó ṣe wù ú. Bó bá ṣe kan aṣọ bí ọ̀dá, bó bá ṣe kan ṣe bí ooru, bó ṣe sọ yẹn ní ṣe sòtútù tó ti yé yín. Ní òru òní mọ́júmọ́, ibi tán fìyà yín sí tọ́jẹ́ yàlákà, ó kú mọ́júmọ́.
Èé ti rí o.
Ikú oró lè yí o, oró ńlá lẹ̀ dá.
Tó bá ní kó o rò ó, nǹkan míì ni ó dá sí ọ lára. Dákun.
Bẹ́ẹ̀ ni, àròkàn àròkàn máa ń fẹ́ kún àsùn ìdání máa ń rò ó.
Àìná, yé sọkún mọ́, yé sọkún mọ́, má fi ẹkún ṣe ra rẹ léṣe. Mò ń sọ fún ọ, mò ń sọ fún ọ, ẹni tó bá sọ pé kó o dùn ọ́ kó náà lọ mú ògbóngbó kó fi lu tìyá ẹ̀ pa, àbí ọ̀rẹ́ mi?
Ọ̀rẹ́ mi, tòótọ́ lọ sọ, Àìná má sunkún mọ́, tòótọ́ lọ̀rọ̀ Yorùbá o, mo ṣẹ̀ gbà ni. Ó ní igi tó tọ́ kì í pẹ́ ń gbó.
Kì í pẹ́.
Ìyá dáadáa. Ó mọ̀rọ̀ mọ́, má sunkún.
Dákun, má sunkún mọ́.
Ẹ̀yin ẹlẹ́rìí ọmọ o! Mọ́ríyẹ̀bá, èmi ló ṣẹlẹ̀, oúnjẹ àwọn èmèrè dà. Igi ti dà. Igi dà bí ibo. Wúrọ̀ ọ̀la ti kú. Ikú bí ibo. Irú kú wo ló pa? Mo débi tó ti ń pèsè fáwọn eléré ọmọ, wọ́n ní wúrọ̀ ọ̀la ti kú. Olórí wa ló ti kú yìí. Àfikàyà wa ń ṣe sí o.
Àìná.
Ìyá mi.
Àìná.
Ìyá mi.
Àìná.
Ìyá mi, mò ń dá yín lóhùn.
Ẹ̀mẹ́ ló mo pè ọ́.
Ìyá mi, ẹ̀mẹ́ta ni.
Mo pè ọ́ lẹ́ẹ̀mẹ́ta, o sì dá mi lóhùn.
Bẹ́ẹ̀ni.
Ìjà ayé lọ́mọdé òní jẹ́jẹ́ ọ̀run.
Àṣẹ.
Wò mí wò, sọ fẹ́ kí sẹ́mi ọ̀pá rẹ ni. Bọ́ ọba wa ń gbálẹ̀, àwọn ọmọ gbálẹ̀ kọjá ń di àpè àkàrà mi. Aládé ọba sílé, ọmọ ẹni ní jogún ẹni. Lóṣù kó mọkànrin ìrìnàjò fẹ́rẹ̀ tí wọ́n sì padà wá aṣọ ọmọ.
Ìyá mi, ń ní taka.
Ó tàka. Iṣẹ́ tí yáyà mi fi lé mi lọ́wọ́ nù. Dandan ni kẹ́mi náà sì fi lọ́mọ lọ́wọ́. Bí mo bá rìnrìn àjò, wọ́n padà dé wá aṣọ ọmọ. Ó tàkàrà ni o.
Ẹ wo ìyá mi ní taka.
Ó tàkàrà.
Ń lè taka.
Mọ̀lá tàkàrà.
Mi takara, mi takara. Ìyá mi. Mi takara. Mi takara. Ẹ kúrò lólórí ẹbí.
Pẹ̀lẹ́ ọmọ mi.
Onísẹ́yìn ni mo gbọ́ ni mo ní kí n súré wá. N sì gbọ́dọ̀ gbóhùn sẹ́yìn kí n mọ̀ wá.
Ẹ Àìná, yóò dáa fún ọ. O ò ní bùrìbùrì báwọn jíjó ìyà. Ara yóò sì ní fẹ́ gbà fún ọ lóúnjẹ. Ẹ bẹ́ẹ̀ ni mi mo ránṣẹ́ sí ọ. Sórí ó ti tó bí jọ́ méjì jọ́ mẹ́ta táwọn kábíyèsí àtàwọn ìlú tán ti ní àwọn fẹ́ rí mi. Mo wá lọ yọjú sí wọn. Nígbà tí wọ́n bùṣe gàdà, ní wọ́n bá ní pé lórí ọ̀rọ̀ kù ìyá rẹ̀, ó dùn àwọn, ṣùgbọ́n àwọn ò rí nǹkan kan ṣe sí i. Wọ́n láwọn ò fẹ́ kókó ìyá rẹ̀ ó parun nù lù yìí. Wúrà ọ̀la alákàrà, kí ló dé ṣe bó bímọ sáyé? Kí ló dé tọmọ rẹ̀ ò mú òwò rẹ̀ kó máa ṣe? Àwọn ìlú àti kábíyèsí wa ní kí n pa láṣẹ fún ọ pé kó o lọ gbégbá òwò ìyá rẹ̀ kó o bẹ̀rẹ̀ sí máa tàkàrà, torí àwọn ò fẹ́ kí orúkọ ìyá rẹ̀ ó parun nù lù yìí. Èyí ló fà á tí mo ṣe ránṣẹ́ sí ọ.
Ẹ ṣeun bàbá olórí ẹbí. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí papọ̀ mọ́ àlá tí mo lá. Àmọ́ ńgbà tẹ́ ti sọ̀rọ̀ yìí fún mi báyìí, á jẹ́ pé ń mọ̀ sẹ́nu.
Ọmọ wa ní kọ̀rọ̀ sí wọn náà lẹ́nu.
Àṣẹ.
Bó ṣe wà yìí, wò ó, n kò ní ṣe ọ́ o.
Àṣẹ bàbá.
Ọ wà pẹ́pẹ́pẹ́pẹ́ sórí tí ìyá rẹ̀ ò dúró lò, ìwó lò.
Àṣẹ.
Ẹ pẹ̀lẹ́ ọmọ mi.
Ẹ dà. Gbogbo àkàrà tó wà lórí iná ẹ̀ tó ní rè. Gbogbo tó yìí olóní. Àmì ẹsẹ̀ sùúrù.
Wèrè.
Lórí mú èké sọnù.
Wèrè ó ṣe wá lákàtà àwọn èèyàn dúró. Sùúrù kìíní ká ṣe ṣe bọ́wọ́ làmúdání.
Mo rí mú èké sọnù. Wèrè lákàrà.
Wèrè lákàrà.
Ó dáa.
Ẹ máa wà á fún káwọn orí ara.
Má má fàwàdà ṣe yẹ̀yẹ́.
Sùúrù wo ni ká ṣe wèrè ó ṣe wá lákàtà.
Dáadáa. Bẹ́ẹ̀ni. Ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Kódà ó fẹ́ lè mọ̀ ṣe ìyá rẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni olórí, àfi ká fọwọ́ ti Àìná bí gbẹ̀kẹ́ ṣe ń fọwọ́ sílé.
Bẹ́ẹ̀ ni olórí, ìgbà alámùṣe ń fọwọ́ ti ẹ̀bá ògiri.
Àìná ti tọmọ ikú tí kò gbọdọ̀ pa.
Ó ti dọmọ àrùn táwọn ò gbúdọ̀ ṣe.
Àfi ká yà fọwọ́ kin lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, àfi ká mọ jó ká mọ yọ̀. Mo kí yín ẹgbẹ́ mi.
Ẹgbẹ́ mi.
Mo kí yín ẹgbẹ́ mi.
Ẹgbẹ́ mi.
Àwa rẹ̀ bèrè.
Máa rọra ọ̀rẹ́ mi o.
Ẹ kúrò lẹ́yà wọn. Tí kìí ṣe pé fẹ́ rákàrà. Èmi máa dín àkàrà lẹ̀, àárọ̀ nìkan mò ń dín kà.
Orí mi bí ẹ tó fẹ́ ra kàrà, àbò orí mi tí mo jọ yẹ ẹ. Èmi wá bọ́ ọ sọ̀rọ̀ ni. Tó ti ń gbọ́, wọ́n ní kí sóbìyà tó degbò olúgànbí là á ké sí. Òwò tí ìyá rẹ bá ń ṣe tí ò pè ní òbí kí mi ránṣẹ́ lọ bí ọ lọ. Ọ̀dọ̀ wọlé o, kọ́ ń bá kọjá tẹ̀lé yẹ ẹ̀. Tó ti ń gbọ́.
Ìyá wa.
Wọ́n ní ọmọ mi ló gbajúmọ̀ alákàrà, èmi nìkan.
Ìyá wa.
Mo fẹ́ mọ tàkàrà náà bí.
Ọ̀rọ̀ yìí àbí mi. Èmi gan lẹ bá wọn ṣe wá bàǹjà ni.
Ìjà ni o.
Ẹ gbà mí. Ẹ wá bàǹjà. Ẹ tí mẹ́ntẹ́ wá bá.
Ọ̀rọ̀ gbá lẹ́nu ẹ. Ṣé wọn ni òtó wọn ni àbí wọn nìyẹn ni òtó wọ̀nyàn? Òun ìyàgbọ̀n lọ́mọ́ràn, ìwọ tó jẹ́ wèrè tẹsẹ̀tẹsẹ̀.
Ìyá ẹ lọ́jọ́.
Ó tó yín, ẹ dákẹ́ ẹnu yín. Kí ló mú yín tẹ̀ ń hó bí ẹ̀rọ lọ́gì? Tá ń gbẹ́rọ̀ sí lẹ́nu. Tá ń gbẹ́nu ajá yín bọ̀gbẹ́. Ẹ sì jẹ́ tó wá bàǹjà sọ̀rọ̀. Kẹ́ tó máa hó yé. Ahọ́n kí ló ló ṣe o.
Ọ̀kadì láyé òwú ìyàgbọ́n lọ́mọ́ràn àtúnfiṣẹ́ lé ọlọ́. Sẹ́mi ló kún lálẹ́ ló tó ń dálẹ̀.
Ẹ rọra.
Kí ló fẹ́ gbọ́? Kí ni mo fẹ́ sọ fún ọ? Tó torí pé o kéré, mo sì fẹ́ kó o fi mọ̀ sí lọ. Tó ti ń gbọ́ nínú kó wá sí àkàrà ìtì kó o mú sẹ́mi sí.
Ẹ jẹ́ rọra kẹ́ ẹ má bàa fọjọ́ lọ́jọ́ lọ.
Èmi.
Bẹ́ẹ̀ ni. Eléyìí tẹ́ fẹ́ láyà tẹ́ fẹ́ láyà. Ẹ sọ́ra yín o.
Tó bá tásìkò àti sunkán. Fùrọ̀ báyìí yóò ṣe kí ni yóò là.
Ẹ kó fúnra yín kẹ́ palẹ̀ mọ́ nílé yín. Ẹ̀lẹ́ irúkirú. Ẹ pàṣẹ fún jà lọ́kẹ́jẹ́ orílẹ̀ gbà.
Àánú rẹ ṣe mí òkú rí bí Ilé tí ìyá fi ọ́ sí náà lọ wà.
Tí yín ṣera yín. Ẹ ṣé.
Àánú ẹ ṣe mí, wọ́n fìyà jí ọ́. Ni wọ́n fọ̀ náà kànáà wọ́n sì fọnù ẹ̀tún.
Ẹ tí ì mọ̀ mí bí ìtìyà mi lẹ́pẹ́.
Ọ̀rẹ́ mi
wọ́n fojú yín lè mọ̀ abẹ́ ìyan wọ́n rádaràda irúkirú irú kankan ẹ bá mi bẹ̀.
Ọ̀rẹ́ Balógun.
Ń gbọ́rọ̀ ẹ o.
Ẹ̀yin mo wá wá nípa ọ̀rọ̀ àbúrò mi tí ń tàkà. Nínú ká ṣígun kò sẹ́ni tí ẹ máa fọ̀rọ̀ lọ ju ẹ̀yin náà lọ láàrin ìlú wa yìí. Ìdí nu. Dẹ́kun.
Ọ̀kàrẹ̀ ìhà tó ọkọ sí mi náà lójú ọ wá. Kó lójú ẹni ó lè dánrú ẹ̀ wò. Iná ojú ẹkùn ìjẹ́ wọn mẹ́kùn so. Ó rí mo fẹ́ kó farabalẹ̀ kó gbọ́rọ̀ yìí dáadáa. Ogun yàtọ̀ sógun. Àá jẹ ogun ni, àá jagun ni. Bí nǹkan ṣe ṣẹlẹ̀ o, babaláwo àbádáhùn sí lè yàn pé bógun bá dé, àjagun gbalẹ̀, àjagun gbadé, àjagun àtúlù àbá fẹ́ túlù tẹ̀, àbí kálọ̀rì fẹ̀mí dígun, olórógun ní ṣáájú ogun. Èèyàn kan sùn ọ̀làlà eégún lé igbá jábọ́ lábàdì, kínní kan ṣẹlẹ̀, irú ń tó ṣẹlẹ̀ ń àádáhùn sí ni wọ́n lè wádìí ẹ̀.
Mi ò mọ̀ pé báà ní.
àwọn Babaláwo tí wọ́n mọ̀ fa ogun jíjà yàtọ̀ sí ká dáfà, owó ẹ̀já òjò owó ẹja ọgbọ́.
Bàbá Balógun, ẹni pòókè rajà.
Bó ṣe wá rí yìí, tó o bá dọ́dọ̀ àwòdìtì, ó dá mi lójú pé gbogbo tó sùn dẹ̀dẹ̀ lójú rẹ̀ wà á ní ọ̀la.
Àwòdì ti tilé aláró àbí.
Bàbá Adédè ti ń lọ rí bá pé látọ̀dọ̀ mi ló ti wá. Yọ yí ọ, nǹkan kan ò ní sẹ̀mí rẹ.
Ẹ ṣeun.
Ìyá mojú tó bímọ ìyá, ìyá ìyá tó bímọ ọ̀sẹ̀ bọ́ọ̀dẹ bọ́ọ̀dẹ ayé mojú bọ́ọ̀dẹ bọ́ọ̀dẹ o. Èmi ni Àìná ni ọmọ wúrọ̀lá ẹ bọ́ọ̀dẹ. Wọ́n sọ lórí ibú bọ́ọ̀dẹ ìyá ìyá tó bímọ ọ̀sẹ̀.
Ọmọ wúrọ̀lá.
Bẹ́ẹ̀ ni èmi ni.
Èmi ló gbé mi. Kí ló gbé mi? Ọfẹ́ wọlé kò lé abógundé mi, ọfẹ́ wọlé lórí. Orí rẹ̀ burú ni. Kí ló gbé mi?
Orí mi ò burú ìyá.
Orí ìta lọ́wọ́ burú. Dúró náà, kí ló gbé mi? Àwọn mọ̀lẹ́bí ìyá rẹ̀ sì fẹ́ fojú sunkún ẹ̀. Má jẹ́ wọn wọ láwàtì. Má jẹ́ wọn wọ láwàtì wọ ọmọbìnrin yìí. Kí ló ṣe á?
Ìyá dọ́mẹ̀ láàmú òní sọ yèyé ayé ọkùnrùkùrù àfidúwà lọ́yìn lórúkọ tá pàbá láyé wẹ̀rẹ̀ pẹ̀jù láwùrọ̀ àdásọ ìyàbọ̀lá lórúkọ tá pàwọn ẹ̀mí sọ̀rọ̀ mọ̀gà ìyá ìgbà ọgbọ́n tẹ́ gbé inú òkùnkùn ṣe ọyẹ máa rọ̀ fàyà wí.
Kí ni bẹ́ẹ̀ tí ètí bẹ́ẹ̀ ara là ńlá la ebi là ṣe rí kí wàá ní fún yí pé ká yíyàn lọ rẹ. Ṣé ẹ ìgbà tí wúrọ̀ ọlá tó wò sùsù tí ọjọ́ mọ tèmi ọ̀tà, mo sì mọ̀ pé ó nídìí bí ọba nídìí obìnrin ìjẹ́kúmólú. Mo wá wò pé kí ló dé, irú ọmọ mi kọ́ ló yẹ kó má ta. Mo kọ́kọ́ mú epo rẹ̀, mo kọ́kọ́ sọ ọ́ dẹ̀jẹ̀. Àwọn èèyàn mọ̀ pé jẹ́ ni wọ́n jẹ́ kàràbù aládùn jàmjàm. Wọ́n bá mu díẹ̀díẹ̀, wọ́n pa díẹ̀díẹ̀, wọ́n pa díẹ̀díẹ̀, wọ́n pa díẹ̀díẹ̀, wọ́n bá yin lọ́rùn báyìí. Ọyá ń sọ lọ́jà àfi kí n sọ tẹnu mi. Wọ́n sọ ẹ sọ tẹnu mi báyìí, ọjà ni ọjà là lọ. Ìṣó tí n bá bọ́ dájà òní mo kù dẹ̀ gbó má jẹ́sẹ̀ mi ọyọ o. Ìṣó lọ́jà ọjà ni kí wàá ní ara là ńlá lẹ́ẹ̀mí là ṣe rí. Ọwọ́ ajẹ́ tuntun ká pààyàn àbí ká sọ epo dẹ̀jẹ̀. Ẹ̀yìn àkàwúrọ̀ ọ̀la tí gbogbo èèyàn ń kóbò bí èṣù, ẹ̀yìn wọn mọ̀ pé àkàrà ẹ̀jẹ̀ ni wọ́n ń jẹ. Mo mú epo ẹ̀, mo sọ ọ́ dẹ̀jẹ̀. Gbogbo àwọn aráàlú bá ń jẹ àkàrà ẹlẹ́jẹ̀ ni wọ́n bá ń jẹ lẹ̀kẹ́ wọ́n rí rọ́tọ́rọ́. Ẹ wo kékeré sì tún nù o. Ṣe rí ìyálóde tó wà nínú túbú, tó wà nínú túbú? Ẹ wò ó.
Ìyá mi, ẹ mọ̀ ń wò mí ràn. Omi gbèsè mọ̀ ń gbé mi lọ. Bí mo ṣe jẹlé polówó bẹ́ẹ̀ làwọn ẹlẹ́wà ń fà mí lásọ ọ̀yà. Ìyá mi, ṣàánú mi, ẹ gbà mí, gbà mí. Bí bá dín kàrà bí láàárọ̀, bí mo dín lálẹ́, ẹran ni wọ́n dà fún èèyàn bá ń jẹ́ bọ̀. Gbèsè ti ṣẹ́ ẹ, mọ̀ jẹ́ ń wọgbó lọ ìyá mi, àbí kí n lọ para mi torí gbèsè ni. Ẹ mọ̀ wò mí ràn.
Mojísọ́lá ọmọ Bóníkẹ́.
Ó ìyá mi.
Ìwọ náà kọ́ ni. Ṣé pé o tún lè padà wánú ilé yìí? O lè fẹsẹ̀ tẹ ọ̀dọ̀ tèmi. Èmi tí wọ́n ti sọ lóko láàrin ìgboro, tí wọ́n náà wàá ta kété sí mi bí ilé wèrè. Wọ́n mà ṣe o. Ajá rẹ̀ wá forí kó mi, ọmọ náà lé olówó ẹ̀. Aṣọ lè dọ́dọ̀ mi.
Ìyá mi, nísìn nísìn báyìí, mo fẹ́ kẹ́ ẹ mọ wá sísọ mi láàárọ̀, kẹ́ ẹ mọ wá lálẹ́, kódà àjọ mọ lọlé, àjọ mọ bọ̀ ni. Ẹ̀yin ìyá mi, ìkú ní ìyá mi, ìyá mi, ẹ gbogbo ẹ wò, mo fẹ́ mọ rí.
Mojísọ́lá ọmọ Bóníkẹ́. Ẹbí wà náà rè. Sórí ìní sọ wípé mi kọ́ ni mo bí ọmọ tó rà nílé ọmọ burúkú fẹ́kùn pa. Sórí gbogbo àwọn tẹ́jọ mú sọ̀pọ̀ òun o, gbogbo ohun tó ló ń ṣẹlẹ̀ yìí ó kéré. Gbogbo wọn gbà. Ó kó gbèsè, ó ti yọ kúrò ńbẹ̀. Àwọn tó ní ti ní, àwọn tó ń gbé ti gbé báwọn. Ó ti ṣípá báyìí, ó sì ti di dandan kí n gbé ọ. Ó ti sádọgba ọgbà, ó sì gbà ọ. Ẹ káre ẹ̀yin àrò mẹ́ta, mo dé o. Mojí tó ti sá lọ tẹ́lẹ̀ tó jìnnà sí mi, ó bó lélẹ̀, ó forí kómi ajá, ọwọ́ amọ̀nà lé. Ó ti wá gbà báyìí láti ṣe ohun mo fẹ́, òun ni mo mú wá. Ẹ bá mi gbà kó má jẹ́ pé èrò èmi nìkan ni wọ́n dàrú lágbára ni mo fi pe ẹ̀yin ẹgbà mẹ́ta tó kù.
Ṣe bá ti wí fún ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan mọ́mọ́ wa tó dá wa lóhùn. Ẹ wọ́n ní tẹ́lẹ̀dì ò bá sílé, wọ́n ní ọmọ ní jogún ẹ̀bùn. Ó ti wá dá báyìí, ó ti sá ti ọgbà wa wá, ó di dandan kó gbà ó gbà á àbí.
Ó ti dà, ó dà bẹ́ẹ̀. Gúlégúlé wúrọ̀ lápọ̀, gúlégúlé rẹ̀ pọ̀. Ìgbà tó ti wá mú Mojí wá báyìí, a jẹ́ pé wúrọ̀ ọ̀la lẹ́ran tá a lò fún un.
Tá a bá daṣọ fọ́lẹ̀, à á paláró ni, ó dọ̀ máa gbà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ̀yin ẹlẹ́yẹ, ẹ̀yin abojúwìn abẹsẹ̀wìn. Ẹ rìnrìn àsìkò lẹ́sẹ̀. Ẹ ìka ewúrọ̀ ọ̀la ó ti bẹ̀rẹ̀ sí wálẹ̀. Ọmọ mi bẹ̀rẹ̀ sí Àṣẹ. Gbogbo nǹkan tí Wúrọ̀ọlá gbọ́kànlé yóò ó ti bẹ̀rẹ̀ sí bàjẹ́.
Àṣẹ. Àṣẹ ẹyẹ, àṣẹ wo, àṣẹ òṣòro máa.
Ayẹyẹ
Ọlọ́bí sí òjò wa ní ọ̀dọ́ wa náà.
Ẹni tí mo rí ni.
Kí lẹ rí?
Ẹ̀jẹ̀ rẹ̀.
Ẹ̀yin abiyamọ ayé, ẹ gbà mí o, ẹ máa wò mí níran. Àkàrà díndín níṣẹ́ orí fi ràn mí, ẹ dákun ẹ gbà mí kalẹ̀ o, ìkúnlẹ̀ abiyamọ.
Ẹ jẹ́ àjọ bí kò yẹ ìlú yìí. Ó tó, ẹ wo bí ẹ bá ṣe kàkọ́ ká ibi ọkàn ń bi. Wọ́n ní bọ́ ọba láyà òṣèkà tó bá rántí gúgà kò sòótọ́ ibi tí kàn nù. Ẹ rí i pé látọ̀sán lẹ́sìn ẹ̀ ti tú tá a ti mú káàkiri gbogbo ìlú yìí. Òjò ẹ̀sìn rẹ̀ tí wọ́n ń ròyà lẹ́yìn náà ni àní kò lu òjò torí tàbí kò lu òjò pé kájọ́ dọ̀la ká tó ṣèdájú ẹ̀ ẹ̀sùn ó lè di nǹkan mímọ́ àlọ́. Tó ti yẹ ẹ wá yípo ẹ̀ báyìí kọ́ má bàa tó họ. Ẹ wọ ẹja wa múgi onígi omugi oníkò moko à ń bẹ̀rẹ̀ sí lù títí tẹ́lẹ̀ ìbọlá rẹ̀ ó lè dàárọ̀ la àmọ́ tó tún di. Ọwọ́ ẹ̀ kókó ẹ bẹ̀rẹ̀ ẹ kókó ẹ lù.
Ẹ má bínú láti ẹ̀kọ́, I have been very busy. Kí ni mo pe àkọlé eré yẹn?
Àìná Alákàrà.
Ẹ̀yin náà ti rí pé òre kì í gbé, àṣegbé kan ò lẹ̀ sí, àṣepamọ́ ló wà, àbí bẹ́ẹ̀ kọ́? Rere ló pé òun, ìkà ò pé rárá at all. With my years of experience, mo ti discover pé rere nìkan ló pé, ìkà ò òkè. Ṣẹ́ni bó bá ṣe eré, bó o dẹ̀ ṣe eré, wàá bá ń bẹ̀. Ṣùgbọ́n ẹni tí mo fẹ́ fìdí ni pé oore ló pé,
ìkà ò pé.